Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. 72 ultimatum òun ni Boko Haram fún federal government báyìí. 72 hours ultimatum. Wàhálà wà o. 72 hours ultimatum ní Boko Haram fún federal government of Nigeria. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn máa pa èèyàn 416 people tí wọ́n kó ní Borno. Èèyàn 416 ní Boko Haram kó ní Borno, tí Boko Haram dé request fún ransom lọ́wọ́ federal government of Nigeria. Boko Haram dé jẹ́ kó yé federal government wípé tí 72 hours bá pé, tí wọn ò bá fún àwọn ní ransom yẹn, àwọn máa pa èèyàn 416. Ẹ̀yin ìyá tẹ̀ ń wò mí, ẹ̀yin bàbá, kí ló dé? Èèyàn 416. Ẹ má bínú, customer fẹ́ wọ ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ sáré pause kí attend sí wọn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Nígbà táwọn Boko Haram, àwọn kan máa ní ọ̀tọ̀ ní Boko Haram, ọ̀tọ̀ ní terrorist, ọ̀tọ̀ ní kidnapper. Ta ló bá yín sọ bẹ́ẹ̀? Ìkọ̀kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta, àti Boko Haram àti terrorist àti kidnapper, ìkọ̀kan náà ni wọ́n. Ìkọ̀kan náà òun ni wọ́n. Nígbà táwọn people yìí ní Borno State nìkan, wọ́n dẹ̀ kó èèyàn 416, èèyàn 416 ní àwọn people yìí kidnap ní Borno State. Wọ́n wá bọ́ta nísìn, wọ́n ti sọ iye tí wọ́n máa gbà lórí àwọn 416 yẹn. Wọ́n ti sọ fún federal government. Ọwọ́ aláwọ̀ fún federal government ní 72 hours ultimatum. Tí that 72 hours ultimatum bá wá pé, wọ́n ní ti gọ́ máa pílẹ̀ ẹ̀ máa gbọ́ o. Wàhálà wà o. Wọ́n dẹ̀ ni wọ́n repent, wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun, àwọn tẹ́mi èyí ò jọ lójú. Wọ́n ní tí 72 hours bá pé, tí federal government ò bá gbé nǹkan táwọn request fún, tí wọ́n bá gbé wá, àwọn máa pa èèyàn 416. My question is this: ibo ni Boko Haram? Àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí jìjà wa o. Ibo ni Boko Haram tọ́jú èèyàn 416 sí nínú Nàìjíríà yẹn tí àwọn Nàìjíríà military ò rí wọn kó jáde? Kó jẹ́ inú yàrá èèyàn kan gan ló bá tì wọ́n sí, ilé ṣàmà wà lágbègbè yẹn, àwọn èèyàn mọ̀ pé kankan ṣẹlẹ̀ nínú building yẹn. Wọ́n ṣà ń tọ́ṣọ̀ wọn. Àwọn ọmọ kékeré wà ń bẹ, ebi ń pa wọ́n, wọ́n ń sunkún. Ebi ń pa àwọn ọmọ kéékèèké tó wà ń bẹ, wọ́n ń sun ẹkún pé kó fún àwọn lóúnjẹ. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé wọn ò mọbi tí Boko Haram tọ́jú èèyàn 416. Wọn ò mọbi tí Boko Haram tọ́jú wọn sí. Tó bá jẹ́ inú igbó ni wọ́n kó wọn sí, kí ló dé tí àwọn Nigerian force, ṣé kò sí drone nílùú? Kò sí copter? Kò sí aeroplane tí wọ́n lè fi máa parade gbogbo forest tó wà ní Nàìjíríà? Àbí another country ní Boko Haram lọ tọ́jú èèyàn 416 people sí? Wọ́n dẹ̀ mount èèyàn 416 lọ báyìí ní inú igbó. Kò dẹ̀ sí security kankan tó lè trace wọn nínú Nàìjíríà.
Tó fi wá di ohun tí wọ́n wá ń demand, tí wọ́n wá sọ wípé àwọn fún federal government ní 72 hours ultimatum. Ọmọ Yorùbá tàtà, ọmọ wọn Nàìjíríà, tá a bá sọ fún yín pé mẹ́wàá kan nínú Nàìjíríà, mẹ́wàá ṣẹlẹ̀. Àwọn ní so-called Boko Haram ni wọ́n wá sọ fún àwa wípé wọ́n ti repent, wọ́n kó wọn sínú iṣẹ́ ológun. Wọ́n tún wá kó lára wọn sìn, wọ́n kó wọn lọ sí Turkey kó lọ ṣe tíríni, kó lọ fún training military. Mi ò mọ̀ bóyá ojú tí mo fi wo ọ̀rọ̀ ilé èèyàn fi wò Turkey tó pàdé àpòpọ̀ pẹ̀lú Gumi tọ́jọ́ supply wọn ní weapon. Mo ti ṣe program yẹn ní àná náà again. That same Turkey ni wọ́n kó àwọn Nàìjíríà sójà lọ fún training. That same Turkey náà ni wọ́n ti wá mount military zone wọn sínú Nàìjíríà. Ẹ gbọ́ mi, Turkey ti wá mount military zone wọn sí inú Nàìjíríà. Turkey ti wá mount ẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé gbogbo wọn kó Nàìjíríà army lọ sí Turkey kó lọ fún training? Ṣé gbogbo Turkey wá mount military zone wọn sínú Nàìjíríà? Ṣé kìí ṣe iṣẹ́ àwọn àtìláwí ní ìṣá? Ṣé kìí ṣe iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní 2027 ni wọ́n fi fìrífìrí wáyé yìí? Ìjà àti ẹ̀wá jókòó àròjinlẹ̀ lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí láti lè kó àwọn 744 repentant Boko Haram sínú iṣẹ́ sójà. Láàárín 3 days tí incident yẹn ṣẹlẹ̀ ni wọ́n ní wọ́n kó àwọn Nàìjíríà sójà lọ sí Turkey fún training. Láàárín kádíjú kátùlá ní àwọn Turkey lọ́wọ́ mount military zone wọn sí Nàìjíríà. Anyways, ẹ jẹ́ àjọ gbọ́. Ṣe rí fídíò tí mo fẹ́ fún ní volume, mo fẹ́ kẹ́ fi ara balẹ̀ kí ẹ bá mi wò ó bí àwọn Boko Haram bí wọ́n ṣe fún federal government ní 72 hours ultimatum tí àwọn máa fi fi ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni ṣòfò dànù. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ fún volume.
والصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله. Mu ne dai Jama'atu Ahli Sunnati Lid-Da'wati wal Jihad da ke ƙarƙashin jagorancin Imam Abu Umaimah al-Muhajir hafizahullah. Yau 19 ga watan 4 shekara ta 2026, Lahadi kenan. Muna miƙa sabon sako zuwa ga 'yan Bosnia Borno South Youth Alliance da gwamnatin Najeriya, ba gwamnatin mu ba. Saƙon na farko shine, wannan shine na ƙarshe kenan. Mun ba ku awanni 72. Idan ba ku cika da abin da muka faɗi da ku ba, kun gaya mana bukatunku, mu ma mun gaya muku bukatun. Muna haɗa ku da jin tsoron Allah, kada ku kara ko da me akan yadda muka gaya muku, ku fito musu zahiri. Idan ba su cika ba awanni 72, za mu rarrabar da mata da yara ƙanana dukkansu, dukkansu da kuka gani a bidiyo nan, ba za ku kara ganin su ba kuma har abada. Idan kuma za ku iya ku karɓa ta mansura, wato ta ƙarfin bindiga, bismillah, mu ga Allah muka dogara, don ba mu so mu yi kun gaba kun baya, ana yin abu yau gobe na shine za a yi, saboda addini zahiri yake so, ba boye-boye ba ne. Mu kuma wallahi ba mu boye-boye, mu a zahirance muke yin komai. Mun ba ku awanni 72, in ba ku yi abu ɗaya ba, to mata da yara ƙananan nan za mu rarrabar da su, kuma ba za ku ƙara ganin su ko da ido, insha Allah, insha Allah. Wannan sako dai ya iso zuwa ga Bosnia da kuma gwamnatin Najeriya, ba tamu ba. Ku zama da sani, ba wasa, ba wasa cikin al'amarin ba mu so kwan gaba kwan baya.
Idan ba ku ɗau wani mataki akan yarjejeniyar da muka yi, ba kuka cika alkawari ba, za mu rabar da mataye kuma kun daina ganin su kenan har abada. Wannan shine saƙon mu.
Now, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ gbọ́ yẹn.
Àwọn people yẹn ń sọ èdè wọn, Haúsá, wọ́n wá interpret ẹ̀, wọ́n wá ń kọ́ kí èmi àti yín ká ba lè understand nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
The government has not contacted us yet. My state government has not said anything. That is Borno State government. Federal government has not said a thing yet. We spoke with my senator, that is Ndume, which he directed him to who? To the head of national security, that is Ribadu. I have sent him a message. He is yet to reply to anything. They have given ultimatum. I am holding what? A mediator. I picked up this case because my state government did not do anything about it. Nobody did anything about it. I went to places a lot of youths like me and people will never go to because I want to save the lives of these individuals. So I am calling upon President Bola Ahmed Tinubu, VP Kashim Shettima, Babagana Umara Zulum, in fact, including Dangote and Samad. Let us help these people, 416 innocent people. What will you use your wealth if you cannot help what? Poor Nigerians who are being abducted due to insecurity. Who created the insecurity? We are supposed to have protected them. That is the government. Please do the needful. Let them release these people peacefully. 416. There is new
Òun lẹ gbọ́ yẹn, wọ́n ń sọ èdè wọn, wọ́n wá interpret ẹ̀, wọ́n kọ́. After then ni máa yẹn wá ṣàlàyé láti lè bẹ federal government wípé kí wọ́n jọ̀ọ́, ohun tó wà nílẹ̀ yìí ó lágbára, kó má jẹ́ kí wọ́n pa èèyàn 416 people. Kì í ṣe wípé Boko Haram gbé mọ́tò wá o fi wá park wọn o. Sọ́kílẹ̀sì wípé tí ìlú Nàìjíríà bá da, kí Boko Haram tẹ̀ wá gbé Faragon àbí van kó gbé wá, kó wá fi load èrò. Ṣé èrò 140, 416, ṣé èrò kékeré ni? 416 people, ṣé èrò kékeré ni? Àwa wí tán, wọ́n ní kí Donald Trump má wá mọ́. Àwa wí tán, wọ́n ní Nàìjíríà ń jẹ gbèsè. Àwa wí tán, wọ́n ní ká wá lọ dìbò. Eré 2027 ni wọ́n ń sá. Kò wá sí tó bá ti kidnap àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ìjọba máa ṣe bí ipá wo ò gbọ́. Ìjọba ò bá àwọn èèyàn kẹ́dùn. Ìjọba Nàìjíríà ò bá wọn yà sí bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn wọn. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà lẹ́ni kẹ́ lọ dìbò, ẹ dẹ̀ ready àti lọ dìbò. Obi ní sẹ́ẹ̀, Tinubu ní sẹ́ẹ̀, Àtíkù ní sẹ́ẹ̀. Owó ni wọ́n ṣe kiri ní Nàìjíríà. Nígbà tí iná burúkú tó ń jó àwọn èèyàn, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ohun tó wà lẹ́sìn ara òrokò arò rẹ̀ díjẹ́. Tí ẹ bá rí fídíò kan wà lọ́wọ́ mi, mi ò lè post fídíò yẹn torí YouTube. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, àwọn Boko Haram kọ́ wọn ní ìjà pẹ̀lú uniform sójà lọ́rùn. Fídíò yẹn wà lórí fóònù mi bí. Àwọn ọmọ yẹn, tí báwo tó dàgbà jù bẹ̀, bóyá 15 years, èyí tó dàgbà jù, èyí tó dàgbà jù nínú àwọn ọmọ yẹn sẹ́, 15 years ni. Ọmọ 9 years, Boko Haram tí mo bọ́ ṣe ń gbé AK-47, bọ́ ṣe ń yé. Ibẹ̀ làwọn nǹkan tí ń fojoojúmọ́ lé voters card kiri. Àwọn ọmọ kéékèèké, wọ́n kó aṣọ sí wọn lọ́rùn, wọ́n ń gbé AK-47 sí wọn lọ́wọ́, wọ́n ní kó máa fi ṣe training. Training tó ń ṣe yẹ, kí ló fẹ́ fi ṣe? Ṣe bọ́ fẹ́ fi kọjú ìjà sẹ́mi àti yé ni? Ṣebí wọ́n fẹ́ fi ní àwọn èèyàn wa lára ni? Ṣebí wọ́n fẹ́ fi bá wa jà ní Nàìjíríà ni? Kí ló dé táwa jẹ́ kí iye wa kó ṣí, ọmọ Yorùbá? Kí ló dé tí a jẹ́ kí iye wa kó ṣí? Ojúmọ́ kan, ìròyìn aburú kan. Àwọn Boko Haram send the signal every blessed day ni wọ́n send the signal. Federal Government of Nigeria náà ṣe bí ipá wo rí. Meanwhile, wọ́n rí nígbà tó ti yẹ pé àwọn bàbá wọn gan ló dìjọba mú.
Àwọn bàbá wọn ló di ìjọba mú. That is why tó fi send the signal lójoojúmọ́. Tí ẹ bá lọ sórí platform àwọn ọmọ Yíbò yẹn lórí Facebook, àwọn nǹkan tẹ̀ tí ẹ̀ gbọ́ lẹ́nu àwọn títí wá, àwọn ìṣẹ̀lẹ̀ tó lágbára tó lágbára, àwọn signal burúkú tí wọ́n jù síta, àwọn àròkọ burúkú táwọn people yìí pa, ẹ lọ máa wò lórí Facebook lọ́dọ̀ àwọn Yíbò, bí wọ́n ṣe ń broadcast ẹ̀, bí wọ́n ṣe ń broadcast ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sọ pé kò kọ àwọn ọmọ Yorùbá tàtà mi ìfẹ́ kí fídíò ìgòjù. Ẹ bá mi pé wọ̀ gbòòrò ayé, kí èmi àti wíwájọ jòkó, kájọ àròjinlẹ̀, kájọ búra wa lérè wípé ibo ni Boko Haram tọ́jú èèyàn 416 ni wọ́n tọ́jú wọn sí nínú Nàìjíríà yẹn tí wọ́n dẹ̀ rí wọn? Ibo ni wọ́n kó wọn pamọ́ sí? Ibo lèèyàn 416 sùn tí wọ́n ń jí ní ọ̀dọ̀ Boko Haram, tó fi wá di pé Boko Haram wá fún wọn ní signal pé tí ó bá ti pé 72 hours, àwọn máa pa èèyàn 416 yẹn, àwọn dẹ̀ máa tún ṣe ìkọlù sí Borno State? Ẹ má gbàgbé pé Borno yẹn ni wọ́n ti lọ fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ṣòfò láìpẹ́ yìí o, tí wọ́n pọ̀ àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́ ní Borno o. Wọ́n tún wá bọ́ síta. Ṣe rí nǹkan tí mo sọ fún yìí? Kò tí ì ju 5 hours lọ tí wọ́n ju information yìí sílẹ̀, tí wọ́n ju fídíò yìí sílẹ̀. Sahara Report gbé gbogbo wọn gbé. Ẹ lọ sórí tweet kẹ́ lọ wò ó. Kò tí ì ju 5 hours lọ tí wọ́n ju information yìí sílẹ̀ wípé àwọn fún wọn ní 72 hours. Àwọn dẹ̀ ti bá wọn kà láti àná the 19. Tí 72 hours yẹn bá pé, tí àwọn ò bá gbọ́ anything, kọ́ gbàgbé, kọ́ sọ pé ó ti lọ. 72 hours ó máa pẹ́ lọ́la o. Kí ló máa ṣẹlẹ̀? That is to say pé káwọn ará Borno kan tún máa retí ìfẹ̀míṣòfò tó tún máa ṣẹlẹ̀ níbẹ̀. Federal government ò dẹ̀ ṣe kọ́kọ́ sí tó. Odùduwà Nation, no going back. Tó bá ní restructuring náà la máa fi bọ́ lóko ẹrú. Restructuring náà ni, kò sí tó bá sọ tí ò tẹ́lẹ̀ díkè lọ́rùn. Kí ìran Yorùbá ṣáà ti bọ́ nínú ìgbèkùn, ká ti bọ́ nínú ìlà yìí ló ta kò sí nínú Nàìjíríà. Òun ló jẹ́ Lady K.